Otasansan Radio and TV.
A tún ti mú ìtàn gbajúgbajà, gbajúmọ̀, ìlú mọ̀ọ́ká, làmìlaka ẹ̀dá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà míì wá fún yín gẹ́gẹ́ bí ìṣe wa. Tàwa ni làmìlaka ẹ̀dá tá a tún mú wá fún yín? Òṣèrébìnrin onísinimá lágbo amúlùúdùn la tún mú wá, ẹ máa bá wa ká lọ. Orúkọ làmìlaka wa tòní ni Olúbùkọ́lá Sekinat Àjọkẹ́ Wright, tí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Bukky Wright nínú eré sinimá. Òṣèré sinimá tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó tún gbàwó bọ̀ ní Bukky Wright, kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn láwùjọ àwọn òṣèré. Ọjọ́ 31 oṣù kẹta lọ́dún 1967 ni wọ́n bí Bukky Wright sílé ayé nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti bí Bukky Wright. A gbọ́ wípé ẹlẹ́sìn mùsùlùmí ni ìyá tó bí gbajúgbajà òṣèrébìnrin làmìlaka ẹ̀dá tá a mú wá fún tòní, Bukky Wright. Ṣùgbọ́n a gbọ́ wípé bàbá rẹ̀ jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Ìlú Abẹ́òkúta tí wọ́n ti bí Bukky Wright náà ló ti ṣe kékeré rẹ̀. Ó lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama nílùú Abẹ́òkúta. Ìlú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn náà ló ti ṣe ìdánwò àṣekágbá oníwèé 10 tí a tún mọ̀ sí WAEC. Lẹ́yìn tí Bukky Wright ti ṣe àṣeyege nínú èsì ìdánwò WAEC, ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ rẹ̀. Ó lọ sí iléèwé gíga Fásitì Lagos tó wà nílùú Èkó, ìyẹn University of Lagos, tó sì gba ìwé ẹ̀rí BSc nínú ètò ẹ̀kọ́ Economics. Báwo ni làmìlaka wa tòní ṣe gbórí wọ agboolé eré sinimá gan? Bukky Wright bẹ̀rẹ̀ iṣẹ́ òṣèré láti ìgbà tó ti wà lọ́mọ ọdún 29, 29 years, lọ́dún 1996. Ó ní Bukky Wright ti bẹ̀rẹ̀ eré sinimá ní ṣíṣe. Nínú eré ọlọ́sọ̀ọ̀sẹ̀ lórí tẹlifíṣàn, ìyẹn Super Story, la gbọ́ wípé Bukky Wright ti kọ́kọ́ kópa gẹ́gẹ́ bí òṣèrébìnrin. Ẹ̀bùn tí Bukky Wright ní àti bó ṣe máa ń kópa nínú eré ni ó sọ di gbajúmọ̀ gbajúgbajà láwùjọ àwọn òṣèrébìnrin. Bí Bukky Wright ṣe dáńtọ́ nínú eré lédè Yorùbá, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe bú lẹ́nu bí ajere tọ́rọ̀ bá di èdè Gẹ̀ẹ́sì nínú eré sinimá. Oríṣiríṣi eré sinimá ni Bukky Wright ti kópa, èyí tí ó bá àwọn akẹgbẹ́ rẹ̀ ṣe àti èyí tó gbé jáde fúnra rẹ̀. Lára eré sinimá tó ti ṣe láti rí Ṣaworoidẹ lọ́dún 1999, Above Love lọ́dún 2004, Àbẹ̀ní lọ́dún 2006, Dùgbẹ̀dùgbẹ̀, Ọmọ́tárá Johnson, Àbẹ̀ní, Ọkọ Nẹ́nẹ́, When Love Happens lọ́dún 2014. Ọ̀pọ̀ nínú àwọn gbajúgbajà ògbóǹtarìgì òṣèré lọ́kùnrin àti lóbìnrin ló ti bá ṣeré papọ̀. Àwọn bíi Bàbá Olú Jacobs, Ṣẹ́gun Àrìnzè, Liz Benson, Jídé Kòsọ́kọ́, Ọ̀gá Bello, Délé Odùlé, Màmá Bukky Ajayi àti àwọn míì. Oríṣiríṣi àmì ẹ̀yẹ ni Bukky Wright ti gbà gẹ́gẹ́ bí òṣèrébìnrin tó mọ iṣẹ́ dójú àmì. Ó ti gba àmì ẹ̀yẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti gbà á lókè òkun. Gẹ́gẹ́ bí ìwádìí, a gbọ́ wípé ó ti gba Best Supporting Actress lórílẹ̀‐èdè Nàìjíríà, Best Actress in Television and Drama lórílẹ̀‐èdè Nàìjíríà, Best Promising Actress Àti àwọn míì. Bó ṣe jẹ́ wípé àṣẹ Olúwa ni ká lọ́kọ, ká láya, ká bímọ, ká láàrọ̀. Èyí ló dífá fún Bukky Wright tó fi ṣe ìgbéyàwó pẹ̀lú Adéwálé Onítìrí. Ìgbéyàwó Bukky Wright àti ọkọ rẹ̀ Adéwálé Onítìrí ṣe èso ọmọ méjì. Akíkanjú tó tẹpá mọ́ṣẹ́ ní Olúwabùkọ́lá Ṣèkínà Àjọkẹ́ Wright. Nínú iṣẹ́ eré sinimá ṣíṣe ló ti sáwó jọ tó sì dá iléeṣẹ́ aṣaralóge sílẹ̀ tó pe orúkọ rẹ̀ ní B Collection nílùú Èkó. Bákan náà ló ní iléeṣẹ́ tó ń gbé àwo orin jáde, ìyẹn record label, tó porúkọ rẹ̀ ní Right Media International. Bukky Wright ní ìfẹ́ sí òṣèlú, ó sì bọ́ síta láti gbé àpótí fún ipò aṣòfin ìpínlẹ̀ Ògùn lẹ́gbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, lọ́dún 2014. Lákòótán, a lè ṣàpèjúwe Bukky Wright gẹ́gẹ́ bí òṣèrébìnrin tó ráyé wà láwùjọ àwọn òṣèré onísinimá lórílẹ̀‐èdè Nàìjíríà. Bóyá ẹ̀yin fẹ́ ṣe àfikún ìtàn ìgbésí ayé Bukky Wright, ẹ bá wa sọ̀rọ̀ lójú òpó WhatsApp wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ẹ má gbàgbé láti subscribe sí ìkànnì Otasansan TV lórí YouTube, kẹ́ ẹ sì tẹ notification bell kẹ́ ẹ lè máa rí wa wò tá a bá ti dé sórí afẹ́fẹ́.
Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí.